Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
A kí yín o, a kú àṣekù ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe gíwá ìkànnì tá a wà yìí, Bàbá Gbàgede Ìmọ̀, la fi ń kí gbogbo Mùsùlùmí òdodo wípé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ní àárọ̀ òní, inú mi ń dùn, ayọ̀ mi kún wípé Ọlọ́run ti ń bá wa ṣe ní ìrọ̀rùn. Gbogbo ohun tí a rò wípé kò lè ṣeéṣe, táwọn ọ̀tá rò wípé kò lè ṣeéṣe fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, wípé sẹ́ àwo ò ní bọ́, à ó ti di ìrọ̀rùn báyìí o. Ẹ máa láǹfààní, mo fẹ́ kọ́kọ́ mú nǹkan kan wá fún yín kẹ́ ẹ wò láti lè mọ̀ wípé ohun tá a gbé dání yìí kì í ṣe kékeré. Àwọn èèyàn Fúlàní yìí, àwọn ọ̀tá wa nílẹ̀ káàárọ̀ òjíire, inú wọn ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire àti fẹ́ mórí bọ́, àṣeyọrí dẹ̀ ti fẹ́ dé ní tiwa. Nǹkan kan ṣẹlẹ̀ lásìkò yìí tó jẹ́ wípé ó lágbára púpọ̀ láàrin àwọn ọmọ aládé. Mi ò ní fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Màá kọ́ yọ̀nàná díẹ̀ fún yín nítorí pé ògiri létí àwọn èèyàn kan tí wọn ò fẹ́ ìlọsíwájú wọn ṣeé ṣe kán máa gbọ́. Àti wípé àwọn èèyàn kan tí wọ́n ń jẹ́ Fúlàní, àwọn gan ti ń gbédè Yorùbá lásìkò yìí. A dẹ̀ gbọ́dọ̀ máa ṣe ní pẹ̀lẹ́kùtù láti lè sọ ọ́ di mímọ̀ wípé a fẹ́ fún wọn láàyè. Ohun tó wá ń mú ìdùnnú bá mi ni wípé ẹni tí ń kó wa sòdí, tí ń mú wa rìnrìn àjò yìí, tí wọ́n ń léwájú, àwọn bíi bàbá Bánjí Akíntóyè, Olóyè Sunday Ìgbòho àti àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan tí a mọ̀ nínú ìrìn àjò yìí. Ìròyìn ayọ̀ tí ọ̀dọ̀ wọn wá fún wa ní àárọ̀ òní tí ó jẹ́ wípé ó fi mí lọ́kàn balẹ̀ wípé ó ti súnmọ́ tòsí, ìrọ̀rùn ti dé fún wa, ká máa jó ká máa yọ̀ lókù báyìí. Kí n tó débẹ̀, àwọn aráabí yìí tún ṣiṣẹ́ láabi kan láìpẹ́ yìí, nìkan bí ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí ni. Ní agbègbè ibìkan ní ìlú Ìbàdàn ni. Ṣàdédé ni arákùnrin àgbẹ̀ yìí sọ wípé òun dénú oko rẹ̀, ó dẹ̀ rí àwọn bòròró àwọn Fúlàní yìí níbi tí wọ́n lúgọ sí. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà. Ọmọdé òmògùn pẹ̀lẹ́fọ́. Ọ̀pọ̀ ìgbà tí àwọn bàbá ńlá wa tí wọ́n bá ń dira nítorí àwọn nǹkan wọ̀nyí náà ni. Àwọn Fúlàní bòròró yìí, wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsinyìí, kì í ṣe ìgbà díẹ̀. Àwọn ará Benue ni wọ́n lè ròyìn ohun tójú wọn rí lásìkò yìí pẹ̀lú àrà tí Fúlàní fi wọ́n dá lọ́hùn-ún, tí wọ́n ń gba ilẹ̀ oko wọn mọ́ ọ lọ́wọ́, tí wọ́n tún ń ṣe ìkọlù sí wọn. Irú ẹ̀ ni wọ́n wá tún wá gbé wá o. Láìpẹ́ yìí, wọ́n gbìyànjú láti gún bàbá yìí. Wọ́n gbìyànjú láti ṣá lọ́pẹ́lọpẹ́ àjẹtẹ́lẹ̀kùn, lọ́pẹ́lọpẹ́ àjẹsínú tí ọmọ káàárọ̀ òjíire yìí tó jẹ, wọ́n gbìyànjú láti gún, kò wọlé. Ẹni tí ò gbàdúrà ààyè fún ènìyàn, irú tí wọ́n á máa ṣe wọ́n mọ́ṣẹ́ ni. Ẹ mọ̀ wípé àwọn Fúlàní yìí wọ́n ò mú kékeré rárá. Wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tó ti ṣetán fún òmìnira táwa náà. Wọ́n mọ̀ wípé yes, àwọn pípù yìí wọ́n ò mú kékeré, òmìnira yìí wọ́n fẹ́ gbà ní tòótọ́. Nítorí náà ni wọ́n ṣe ń gbé gbogbo ìgbésẹ̀ láti máa finá mọ́ àwọn èèyàn tó wà ní ipò jàǹkànjàǹkàn tí àwa Yorùbá tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún àwa ọmọ Yorùbá láti bọ́ lóko ẹrú. Wọ́n ń finá mọ́ wọn pé sẹ́ ẹ̀yin Yorùbá. Ẹ jẹ́ n kọ́kọ́ fi fọ́nrán kan hàn yín níbi tí àwọn Fúlàní yìí ti ṣe ìkọlù sí ọmọ Yorùbá kan. Ó fi èròǹgbà rẹ̀ hàn. Tí n bá mú yẹn wá sí ojú amóhùnmáwòrán yìí tán, Ọ̀rọ̀ ìròyìn ayọ̀ tí bàbá Bánjí Akíntóyè àti àwọn èèyàn tí wọ́n ń léwájú fún wa, èyí tí wọ́n mú tọ̀ wá wá, àṣeyọrí ti dé tán o. Àṣeyìí lálákàn ń ṣepo. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire báyìí torí wípé àti bọ́sẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi fọ́nrán arákùnrin yẹn hàn yín ohun tí àwọn Fúlàní tí wọ́n fojú rẹ̀ rí nínú oko rẹ̀ ní o. Ẹ wò.
Kò ní lókè ní yóò ti yá. Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Ògúndíyàlẹ́yẹ Matthew, ọmọ Ọ̀yọ́ State ni mí, ní area Òkè Ògùn ní Tẹ̀síwájú local government nílùú Gbójàyè. Inú oko mi ni mo wà ó, tí mo ní mo wá woko lábẹ́ gímbì yìí, igi tó dúró yìí, níbẹ̀ ni àwọn bòròró ni wọ́n wá sá pamọ́, àwọn mẹ́rin. Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀, ibi tí wọ́n ti wá àtáàkì mi ni wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mò ń dráàgì àdá, ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí tó bà ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀, mo gba kùmọ̀, ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ, ó gún mi lọ́bẹ nínú níbí báyìí. Òun ló gún mi lọ́bẹ nínú yìí o, kò wọlé. Ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́, kò wọlé. So gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o. Mo ní ìdídájọ́ òdodo lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, torí ńlágbára kan ràn mí lọ́wọ́ o. Inú oko mi mọ́ wa, oko mi ní gbogbo bí yìí o, gbogbo bí yìí oko mi ni o. Pákí yìí, pákí ìyá mi ni o. Ìyá mi ló ní pákí eléyìí. Pákí tó wà níbí, pákí ìyá mi lélẹ́yìí o. Ìyá mi ló ní pákí yìí, èmi mo ní gbogbo oko tó wà ládùúgbò yìí. Níbi tí wọ́n wá sá pamọ́ ni o. Ẹ gbà mí ọmọ Nàìjíríà, mo ní ìdídájọ́ òdodo, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn mẹ́rin ni wọ́n wá, tó jẹ́ pé nígbà tí wọ́n gbé mi ṣubú, wọ́n fẹ́ dúnbú mi, tí mo tún ráyè dìde, ó fi kùmọ̀ fọ́ mi ní gbogbo orí. Nígbà tí mo padà aládàá gbà lọ́wọ́ ẹ̀, èmi náà ṣá aládàá ló fi jẹ́ parí ẹyọ kan múnú wọn, àwọn yòókù ti sá lọ. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
Gẹ́gẹ́ bí ẹ ti rí yẹn, ohun táwọn Fúlàní yìí tí wọ́n fojú àwọn èèyàn wa rí nìyẹn o. Kó tó di wípé eléyìí ṣẹlẹ̀, ẹ rántí bí wọ́n ṣe ń fi àwọn tí wọ́n ṣe ń fi ipá bá àwọn obìnrin wa lájọṣepọ̀ nínú oko, wọn sì gbẹ̀mí wọn bẹ̀. Ìròyìn kan mo gbọ́ wípé wọ́n dẹ̀ ṣe ìpalára fún aláboyún kan. Gómìnà ìpínlẹ̀ Benue tí mo mẹ́nubà ọ̀rọ̀ rẹ̀, ó ti ké gbàjarè, ó ní àwọn ti wà nínú ìgbèkùn àwọn Fúlàní báyìí. Wọ́n ní wọ́n ti ń ṣe ìkọlù sí wọn. Ẹ má gbàgbé pé àwọn ará Benue yìí wọ́n fún àwọn Fúlàní ìgbédeke ọjọ́ 14. Kí ọjọ́ 14 yẹn tó pé, òun làwọn aráabí yìí ń ṣiṣẹ́ láabi yìí o. Ni wọ́n ń kọlù àwọn àgbẹ̀ tí wọ́n tún gba oko wọn. Àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ látara ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, nítorí mo ti realize lásìkò yìí wípé kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ó dà wípé ọjọ́ 14 tí àwọn olórí ìlú, àwọn lọ́balọ́ba ìlú yẹn tí wọ́n fi léde ló jẹ́ kí àwọn Fúlàní yìí bẹ̀rẹ̀ sí ní jáporó. Ẹ jẹ́ kí n ṣí ìwé ìrántí kan nígbà tí Olóyè Sunday Ìgbòho tí wọ́n fún àwọn Fúlàní náà ní ìgbà náà ní ọjọ́ ìgbédeke ọjọ́ wípé ẹ fi ìlú wa sílẹ̀, kí ló ti ẹ̀yìn ẹ̀ yọ. Ẹ rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní finá mọ́ Olóyè Sunday Ìgbòho ni. Ibi tó lè dé, wọ́n ṣe ìkọlù sí ilé wọn, ó kù díẹ̀ kí wọ́n gbà ẹ̀mí lẹ́nu ọ̀tá Olóyè Sunday Ìgbòho. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti dìtàn lónìí. Láì mọ̀ wípé wọn kì í fẹ́ gbọ́ ìgbédeke yẹn, wọn kì í fẹ́ gbọ́ sí ojú rárá. Ìgbédeke táwọn ará Benue fún wọn ló di wípé ìpadàbọ̀ rẹ̀ ni wọ́n fi ń ṣe ìkọlù sí wọn lásìkò yìí. Àwa náà ti rí fìfìrí ẹ̀ rí nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ sí Olóyè Sunday Ìgbòho, nítorí pé Olóyè Sunday Ìgbòho sọ pé àwọn ò fẹ́ wọn mọ́. Òun lẹ túwò tán yìí o. Ṣùgbọ́n fọ́nrán yìí ó wà fún àwa ọmọ Yorùbá nìkan. Mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí gbogbo ìgbésẹ̀ tá à ń gbé. Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, ṣùgbọ́n àmọ́ yìí tínú ń ro, torí ògiri báyìí ó létí.
Màá kọ́ yànnàná díẹ̀ fún yín ni kẹ́ ẹ tó lọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu bàbá wa Bánjí Akíntóyè Emeritus. Ìrìn àjò wa láti bọ́ lọ́wọ́ àwọn aráabí yìí, wọ́n fi wí ìrìn àjò àwọn èèyàn kan nínú ìwé ẹlẹ́sìn mímọ́. Ọ̀nà tá a máa gbà wọ́n ẹ mọ̀ pé lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó sí ọgbọ́ngbọ́n làgbà fi ń sá fún màálùú. Òye báyìí ni àwọn àgbà fi máa ń sọ̀rọ̀ fún àwọn ọlọ́gbọ́n tí wọ́n lè túmọ̀ rẹ̀. Ni mo fi máa ń ṣe àdúrà fún lóyè Sunday Ìgbòho, bàbá Bánjí Akíntóyè, wípé ọ̀nà tẹ máa ń gbà ṣe àgbékalẹ̀ àwọn ọ̀rọ̀ yín ó ń dùn mọ́ èmi nínú, ọpọlọ yín ò ní jọba. Fọ́nrán tẹ́ fẹ́ wò yìí láti ọ̀dọ̀ bàbá Bánjí Akíntóyè, wọ́n ẹ wò wọ́n ṣe ní ẹ má jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣe ní sàn án láàrin àjẹni mú ní pẹ̀kọ̀rọ̀. Wọ́n sọ lówe-lówe, wọ́n fi ọ̀rọ̀ wa bá a ṣe fẹ́ bọ́, wọ́n fi wé àwọn èèyàn kan nínú ìwé ẹlẹ́sìn mímọ́ kan wípé báyìí làwa ọmọ Yorùbá bí ìrìn àjò wa délẹ̀ ìlérí ṣe máa rí nìyẹn. Mo dé láyọ̀ láti mú wá fún yín. Lẹ́yìn náà tí a bá dé, mo tún ní àlejò kan o lórí ìrìn àjò àti gbòmìnira yìí náà ni. Ẹ láǹfààní la ẹ jẹ́ kí n dé látọ̀dọ̀ bàbá Bánjí Akíntóyè kẹ́ gbọ́ bí wọ́n ṣe yànnàná ọ̀rọ̀ yẹn, ẹ gbọ́.
Yìí tẹ́ ń gbà mọ̀ pé Ọlọ́run tó dá wa ó gbọ́ àdúrà yẹn, ó dẹ̀ ń gbà á.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká máa yọ̀ níwájú Ọlọ́run ní ká máa dúpẹ́, approach him with humility and joy. Ọlọ́run wa ń dá wa lóhùn, kí inú wa túbọ̀ máa dùn sí i.
Àmín.
Tẹ́ ẹ bá ń ronú ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ní position tá a wà lénìí, ẹ rántí Moses àtàwọn ọmọ Israel by the bank of the Red Sea.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n ti kóra, wọ́n ti dé tí Red Sea. They must have been wondering, how are we going to cross this? Àbí ká rìn sókè, àbí ká rìn padà sísàlẹ̀, or whatever. Then wọ́n wá wẹ̀yìn, wọ́n wá rí ogun àwọn ọmọ Egypt lẹ́yìn tá ń bọ̀ in their chariots and horses. Àwọn ọmọ Israel kan kóra jọ síbẹ̀ yẹn níjọ́ yẹn tí wọ́n ń retí láti cross the Red Sea yẹn. Wọn ò ní chariot, wọn ò ní horses, wọn ò ní weapons of any kind.
Ogun Ọlọ́run ni.
So they were looking at death face to face. And then when everything seemed lost, God raised up his mighty hand
Bẹ́ẹ̀ni o.
and performed a great miracle, the miracle that the world will be talking about forever.
Up to today, Olúwa ṣeun.
That is what God is preparing for us. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣé.
Kí gbogbo wa ká rántí, ká lọ with humility before him and be joyful. Ẹ jẹ́ kí everybody control ara ẹ̀ now. Be humble before the Lord, everybody, every one of us. Àwọn kan lọ gbin kinní kan sí desert. Tó bá ti hù kinní kan ṣẹlẹ̀, irọ́. Àwa Yorùbá,
No enchantment against Israel.
Àwa Yorùbá, we are living
No divination against Jacob.
with a power that is much more powerful than the power of any rituals. We are living with the power of the Almighty God Himself. And He is by our side. He's behind us. He's in front of us. He surrounds us all the time with His power and love. And so we cannot fail. There's no way we can fail. So have the confidence. Have the confidence before Him. Have the humility to approach Him. Have the joy that to show Him that your heart is joyful as you approach Him. And have the understanding that our voices need to be harmonious. That when we cry to God, we cry in harmony before God. And that We do not do anything, we do not say anything that detracts at all from that unity and harmony before God. The word of God says, God is very pleased when he sees brethren walking harmoniously together. When he sees brethren walking harmoniously together. And he says, it's pleasing to him in every way, like the oil of anointing that was poured on the head of Aaron that flows down his beard. Yes, he says that's where God commands his blessing. It's when God sees that, that he commands his blessing among them, among the brethren. So we need to learn to come before the Lord, not only with humility and joy and gratitude, but also with a sense of order and harmony. It is very important before our God. I know that the God who saved the children of Israel from the powers of Pharaoh on the bank of the Red Sea will save the Yoruba nation. As we are, we have no money. We try to get our people to contribute money, they would not. We have no money, we have no weapons, we have no army. There are large numbers of young men who volunteer to defend their land, but we have no means of equipping them because we do not have the money and the weapons, but we have God. And therefore, having God, let us approach him the way he wants to be approached. I pray, my brethren, be careful. It's not a question of that I know how to pray, I know how to sing, I know how to shout hallelujah to God. It is important that my voice is harmonious with those of my brethren as we pray to the Lord. I have no confusion in my heart at all that our God is by our side, that when we step out, he will be right there with us, and that we will have in our country.
Amen. Amen.
About that, I have not the least doubt at all.
Mm.
I mean, the people opposing us are like the Pharaoh of old, of the time of Moses.
Amen. Hallelujah.
They have the power. They have the power of the Nigerian government in their hands. They have the military power of the Nigerian government. They have the enormous money that belongs to Nigeria. They have influence with different countries around the world. They have all of that. We have none of that, but we have the Almighty God. And He's bigger than all of that.
Yes. Mm.
And he's
Hallelujah. Hallelujah. Hallelujah.
yeah, he's going to take us to where we have asked of him. We are not fighting by ourselves alone. Our God is fighting for us.
Mm.
Our God says, your God will fight for you and you shall hold your peace.
Amen.
Yes, we shall. Our God will fight for us and we will be so surprised
Amen.
Amen.
at what is happening that we will hold our peace and wonder in
Amen. Amen.
Amen.
total surrender to the power and love of the Almighty God.
Amen.
That's where we are.
Amen.
That's our destiny.
Yes.
Amen.
Yes,
Amen.
because our God is a God for whom nothing is difficult.
Amen.
There is nothing that is difficult for our God to do.
Mm.
Yeah. He says, He's a God, His word says, he's a God who can do
Thank you, Jesus. Thank you, Son. Thank you, Spirit. You are on the side. You are on the Yoruba side.
exceeding.
Thank you. Thank you.
Is a God who can do exceeding abundantly above. Listen to those words.
Above all that they ask, God and do the same above all that we have.
Will you please stop talking, whoever it is?
Mm.
Listen to those words.
Our God, the word of God says, our God can do exceeding abundantly above, exceeding abundantly above all that we can ask for or even imagine. We cannot imagine how the power of God is going to manifest in this struggle in the last days of it. We are going to walk into our country marveling what has just happened. Our God is going to do it. So we praise the Lord. I'm rejoicing that my people have run to God. We have run to God, and he has welcomed us. And he is going to be with us every inch of the way, every second of the time, until we walk happily and rejoice in the streets of our own new sovereign country in the world. And then the big task will begin to knit ourselves together into a family, into a loving, laughing, illuminated family, and to build a country that the world will marvel at and respect. That's our destiny, and that's what our God is going to do for us. I rejoice that I am one of you in this moment. I'm one of God's chosen people who are walking towards a revelation of God's power in a way that modern world has never seen. I am one of the people who will see the miracle of God, and they themselves will marvel at what has happened.
Amen.
So we thank the Lord. With you, I raise my voice to thank our God for who he is, for his power, for his love for us, for the assurance that he has given us that he is going to lead us harmoniously, happily to our goal, peacefully to our goal. One of our young women in the social media presentation, a media presenter, suddenly said, from nowhere at all, from the blues, entirely from the blues, "Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, peacefully la máa wọ country wa." I repeat, peacefully la máa wọ country wa.
Amen.
Amen.
You wonder, where is she? Where does she get that from? Because nǹkan tó ń sọ ṣáájú ò ní kankan ṣe pẹ̀lú nǹkan tó wá ń sọ yìí. Where is that coming from? That's how God sends his message to his people. Peacefully la máa wọ country wa.
Amen.
Yes. Fully la máa wọ country wa.
Amen.
The Lord has decreed that our God has decreed it, and it will happen.
Amen.
Amen.
So thank God.
Amen.
I pray. All these are prayers that I'm praying in the name of the Almighty Jesus, Almighty power of Jesus, that we shall go forward into our country peacefully, that we rejoice and dance in the streets, and then we shall sit down unitedly and peacefully and harmoniously to build one of the most powerful, one of the most prosperous countries in today's world.
Amen. Amen.
Amen.
Ṣe rí, kí ló tún kù? Ọ̀nà wo ló tún fẹ́ gbé gbà? Ẹ má jẹ́ kí wọ́n là á mọ́lẹ̀. Mo kí wọn fún ọgbọ́n àgbà tí wọ́n fi ṣe ọ̀rọ̀ yẹn síta. Ẹni tó bá wà wùn kó lọ máa tú fún àwọn oníṣẹ́ láabi yìí. Ẹ sọ fún wọn wípé ọkọ̀ tó ti ṣí ni wọ́n ń juwọ́ sí. Ẹ sọ fún wọn wípé láláwa tó rókè kò tún relẹ̀ mọ́. Ẹ bá wa sọ fún wọn wípé àrígiṣẹ́gi orí ara rẹ̀ ló máa ṣe sí o. Àwọn èèyàn tí wọ́n bá fẹ́ dabarú ìrìn àjò wa láti dé ilẹ̀ ìlérí wa, ọwọ́ ara wọn ni wọ́n yóò fi ṣera wọn.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá sì ń ṣe ìwà agbódegbà fún àwọn aráabí yìí, tẹ́ sì ń gbénú òkùnkùn tapà sí ìmọ́lẹ̀, tẹ́ ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn aráabí yìí, ibi tí ọ̀rọ̀ wa dé dúró nílẹ̀ káàárọ̀ òjíire yìí, ẹ lọ ṣọ́ra o, ẹ lọ ṣọ́ra torí ọ̀rọ̀ wa ti débi tó lápẹẹrẹ. A ti ń fi tẹ̀sìn ṣe nínú ìrìn àjò yìí. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí tó dàbí ègún, tó dàbí èpè tó sodo sínú ìwé àwọn ẹlẹ́sìn mímọ́ yìí tá à ń tọ̀ yìí, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí gbogbo àwọn ègún àwọn èpè tó wà níbẹ̀ kó jẹ́ tiyín, ẹ dẹ́kun ìwà àti máa lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tí wọ́n fẹ́ ìlọsíwájú fún wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ ká dé ilẹ̀ lérí wa, mò ń rọ̀ yín lásìkò yìí, ẹ ronú pìwàdà o, torí Ọlọ́run ti bá wa ṣe. Àwọn tí wọ́n fẹ́ wo ibi tí ó fẹ́ yọrí sí, ẹ kú ìkàlẹ̀. Ìṣojú yín ló máa ṣe, kú òní pa yín, àrùn òní ṣe yín, ojú yín báyìí ní gbogbo ẹ̀ yóò ṣe wá sí ìmúṣẹ, tí gbogbo ẹ̀ máa dúró déédéé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún wá lọ sọ́dọ̀ àlejò mi. Bàbá Èkìtì ń yànnàná àwọn nǹkan kan tó mú ìwúrí bá mi wípé yes, a ti débẹ̀. Àwọn nǹkan kan tiwantiwa ní a gbọ́dọ̀ gbé lárugẹ. A gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó yàtọ̀ sọ́tún, tó yàtọ̀ sósì nínú ìrìn àjò yìí. A gbọ́dọ̀ ṣíra wa lórí lórí bí nǹkan ṣe dé dúró. A gbọ́dọ̀ mọ àwọn nǹkan kan tó dàbí òkùnkùn sí àwọn ọmọ Yorùbá kan. Eléyìí ló jẹ́ kí n gbéra pa, kí n tọ ọ̀dọ̀ bàbá Èkìtì lọ. Ẹ mọ̀ wípé àwọn àti bàbá gbàgede ìmọ̀ nínú ìrìn àjò Yorùbá Nation yìí, wọ́n jọ ń ṣe kí ni, wọ́n jọ wà pẹ̀lú ara wọn ni, àti àwọn èèyàn àjíàpín ara àti àwọn èèyàn bàbá wa Tanímọ̀lá, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n rí wípé òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrè ó jẹ wọ́n lógún púpọ̀. Làwa náà ṣe ń lo ìkànnì tiwa yìí láti ṣe ìgbélárugẹ fún un. Bàbá Èkìtì sọ̀rọ̀ ilẹ̀kùn ìbá dára kẹ bá mi fetí kẹ méjì búra bí aṣọ, ẹ bá mi gbọ́rọ̀ yẹn, ẹ sì bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé láti lè mọ bó ṣe ń lọ nípa ti ìrìn àjò wa. Ẹ̀yin tẹ́ bá wá tún wá fẹ́ máa lọ ṣe agbódegbà fáwọn Fúlàní, mo ti sọ fún yín o bó ṣe máa rí tẹ́ bá tètè jáwọ́ nínú ẹ̀. Ìgbìyànjú ń lọ o, a ò sì ní sọ bí a ṣe ń sọ yìí lọ, a ní kọjá àyè wa torí pé àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ ká mọnú àṣebi, imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebi bákan náà. Ẹ bá mi gbọ́rọ̀ lẹ́nu bàbá Èkìtì.
Mo kí gbogbo múmìnì àti mùsùlùmí, múmìnì àti múmìnà. Yes, mo gbàgbé, àwa náà ti kéwìrì ìmọ̀lólàdínní ọgbọ́n orí ògbé. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́dún pé a kú ìpalẹ̀mọ́ ọ̀la. Àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ la máa fi ṣọdún yẹn láyọ̀ àti àlàáfíà. Mo kí gbogbo wa o, ẹ̀mí wa tó rí ọdún yìí ní òrè ọdún tó ń bọ̀. Gbogbo ẹ̀yin mùmínì òdodo, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, òun la fi ní pé ẹjẹ́ àjọ fìfẹ́ lò ìkànnì wa ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, ìtàkùn tó sógbà òun ló so elégbédé wa. Bí àwọn bàbá wa ti ń ṣe ní ìgbà ìwáṣẹ̀ tó ń tù wọ́n lára, tí rúkèrúdù ò sí láàrin wọn, tí wọ́n fi fìfẹ́ ń bára wọn lò. Ní òru àyájọ́ ọ̀la, ẹni tó jẹ́ pé ẹ̀gbẹ́ ẹ̀ ní mùsùlùmí, tó jẹ́ pé àbúrò ẹ̀ ní mùsùlùmí, wọ́n á jọ lọ, wọ́n á jọ lọ ṣọdún náà ni. Wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ń ṣe abá wọn láyé, abá irú ẹ̀ láyé ni. Ẹ má jẹ́ kí àwọn àtọ̀húnrìn wa àtàwọn ìkà àtàwọn ọmọ àlè àárín wa kó wá fi ẹ̀sìn kó fi kó wa lọ́mọ ọbẹ̀ jẹ́, ká wá fi ẹ̀sìn ká fi dá ilẹ̀ Yorùbá rú. Láfi ní wípé ẹ jẹ́ ká jọ ṣe tèwe tàgbà, ẹ jẹ́ ká jọ ṣe mùmíní òdodo tó jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ ṣe Kìrìsìtẹ́nì òdodo tó jẹ́ tọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ ṣe. Ẹ̀yin oníṣẹ̀ǹbáyé tó jẹ́ pé ẹlẹ́sìn àwọn bàbá wa, Ẹ jẹ́ ká jọ ṣe, ká ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan, ká lè kúrò nínú ìgbèkùn, nínú oko ẹrú tá a wà. Tiwantiwa o, tàkísà ní tààtàn, ẹlẹ́nu nírùn òun mà ló làmù ìyá ẹ. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, àkókò láti bára wa sòdodo ọ̀rọ̀, àkókò láti bára wa sòdodo ọ̀rọ̀ wípé tá a bá ń ba lọ báyìí, bó lọ́jọ́ ọ̀la Yorùbá yóò ṣe rí? Tá a bá ń ba lọ báyìí, tá a dákẹ́ tiwa, tá a ń fi ẹ̀sìn tá a fi ń bára wa jà, ẹ̀ lágbájá, ẹ̀yin mùsùlùmí ni, mùsùlùmí ò gbẹ́dọ̀ bá kírísítẹ́nì ṣe, kírísítẹ́nì ò gbẹ́dọ̀ bá mùsùlùmí ṣe, kírísítẹ́nì ò gbẹ́dọ̀ bá àwọn oníṣẹ̀ṣe ṣe, àwọn oníṣẹ̀ṣe ò gbẹ́dọ̀ bá mùsùlùmí ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àwọn bàbá wa wọ́n ní ọ̀run ló mẹni tí ó là, Ọlọ́run ló mẹni tó ń sin òun. Ẹgbẹ́, ẹ má gbàgbé kí ẹ̀sìn àwọn yẹn tó délé ayé làwọn bàbá wa ti wà. Mo kí yín lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò tí ì yí padà, Bàbá Èkìtì yín náà ni, Sàbẹ́ Ìgbòho Òòṣà, Èkìtì Media. Pé á dára fún yín, ojú òní tì yín. Orúkọ tuntun tí mo ṣẹ̀ tún jẹ́ nìyẹn, Èkìtì Media. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa, bàbá dáadáa. Mo tún gbọ́ ìtàn bàbá yẹn lénìí pé ha, mo lórí ọ̀fẹ́ àti rí ìkan nínú àwọn àbúrò bàbá lénìí. I took more than one going to one hour tí wọ́n sọ ìtàn àwọn bàbá fún wọn, tún gbé píṣọ̀ síta tó jẹ́ ẹlẹ́rìí pé yes, tí bàbá yẹn bá lè make sacrifice for the Yorùbá race, àwọn iṣẹ́ gbàǹkàngbàǹkàn táwọn kábíyèkí nígbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé, tí bàbá Awólọ́wọ̀ ti gbélé Professor Banji Akíntóyè lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo forúkọ bàbá yẹn kí yín l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri gbogbo àgbáyé ibi tọ́mọ Yorùbá wà, pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí láàrin wa, pé ẹ kú ìpalẹ̀mọ́ ọdún ọ̀la. Ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ lẹ́ máa fi ṣe. Ẹ ní rógun gbàmígbàmí ará àdúgbò, ẹ ní sọdún dára o. Mo forúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ, ọmọjọmọlọ, kàkà kí Olódùmarè aníyèkáyé wà, mo fi kí yín náà káàkiri gbogbo àgbáyé pé á dára fún yín, ojú òní tì yín o. Ẹ kú ìpalẹ̀mọ́ ọdún ọ̀la, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe láṣẹ Olódùmarè. Bó o ní bá ti dára tó, kájọjọ mọ̀jọ wà papọ̀ nínú ìrẹ́pọ̀, kábàá lè gbẹ́rù wa dórí. Bó o ní bá ti dára tó, kí ìran Yorùbá rí pé gbogbo wa pápátá, ìgbé ayé tá à ń gbé kì í ṣe ìgbé ayé tó Olódùmarè ọba mi ní ká máa gbé. Òun ni mo fi kọ́ pé tiwantiwa, tàkísà ní tààtàn, orísun wa ni tí ò sẹ́nikẹ́ni tó yẹ kó bá wa dù. Ṣùgbọ́n nígbà tí ilé ò bá ti dúró, tí ẹni tó kọ́lé gan ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe, oríṣiríṣi ìwọ̀sí ní ọmọ wọlé, oríṣiríṣi àbùkù lèèyàn máa kà. Láwa fi ń pè ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn. Let me go first for the Islam. Ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn mùsùlùmí, òmìnira Yorùbá tá à ń pariwo is not for Christian alone and it's not for traditional alone. It is general thing tó yẹ kí gbogbo wa jọ kí ni kájọ gbárùkù tí, torí àwọn tó ń pa wá, tó ń pa ìran Yorùbá, they did not ask for which religion you are practice. Ìyẹn ni kẹjẹ kájọ rò. Wọn ò béèrè ẹ̀sìn tábàṣà ti rí wa pé Yorùbá ni wá. Àwọn tó pa lókè Ògùn, ohun tí a gbọ́ ń bẹ̀ ni pé 75% of them, they are Muslim. Ẹ ti gbàgbé Dr. Aborode, mùsùlùmí ni. Ọkọ lóyún, mùsùlùmí ni. Alájà ilé epo, mùsùlùmí ni. Kẹ́ lè mọ̀ wípé ohun ọ̀rọ̀ òmìnira yìí, ọ̀rọ̀ gbogbo wa, gbogbo ẹnikẹ́ni tá a bá ń pè ní ọmọ Yorùbá ló yẹ kó ká lára láti gba ara wa kúrò nínú ìgbèkùn. Mo ti sọ dáadáa rí nínú ọ̀rọ̀ mi pé lára ọ̀rọ̀ tí àwọn bàbá wa máa fi ṣí wa létí pé nǹkan mẹ́ta kan ó wà most important nínú ayé ènìyàn: àṣà, ẹ̀sìn àti òmìnira. Wọ́n wá sọ fún wa wípé bí mẹ́tẹ̀ẹ̀ta ṣe ṣe pàtàkì tó, ìkan tó wà tó tún ṣe kíni, tó ṣe kókó jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé mẹ́tẹ̀ẹ̀ta náà ló wúlò fọ́mọ ènìyàn o. Mẹ́tẹ̀ẹ̀ta lè ènìyàn gbẹ́dọ̀ ní, ṣùgbọ́n ìkan wà nínú ẹ̀ Tí ènìyàn gbọ́dọ̀ kọ́kọ́ wá láwárí, òun náà ní òmìnira. Wọ́n lẹ́ni tó bá ti ní òmìnira á ní orí ọ̀fẹ́ lábẹ́ bó ti wù kó rí láti gbé àṣà ẹ̀ lárugẹ. Á dẹ̀ lórí ọ̀fẹ́ láti ṣe irú ẹ̀sìn kẹsìn tó bá wù tí ì bá wù. Ṣùgbọ́n ẹni tí ò bá ní òmìnira, ó lè lóun fẹ́ lọ kírun, òun lọ ṣọ́ọ̀ṣì kan ní rárá, kò sí tó jọ. Ẹ wo gbàyè COVID-19. COVID-19 tilẹ̀kùn everybody. COVID-19 did not give anybody to do whatever they like. Bó o bá fẹ́ jáde gan, tó o bá ti di nǹkan mọ́nú mọ́ imú àtẹnu àtẹ́ntà, wọ́n lè gbé èèyàn. Ìyẹn ní pé òmìnira wa, òmìnira Yorùbá is not for religion, it is for the whole the Yorùbá. Tẹ́ bá ti mọ́ra yín ní Yorùbá ni mo fi àkókò lọ gbogbo ẹ̀yin àfáà wa, ẹ̀yin àfáà wa, ẹ̀yin ṣèyíkì wa, ẹ̀yin ìmáàmù wa, gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá pátápátá tó mọ̀ pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá làwa, gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin ṣèyíkì, ẹ̀yin ṣéwù ilẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ jọ rí pé àìgbẹ́dọ̀ má ṣe ní ọ̀rọ̀ òmìnira Yorùbá. Àwọn Yorùbá nation wọ́n fẹ́ sọ yín di ẹlẹ́bọ ní. Gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Tí ẹ gbọ́ mi sà, ẹnikẹ́ni tó sọ wípé tábà ti gba Yorùbá nation lẹ́ni, ẹbọ ni gbogbo wa ó máa ṣe, gbogbo wa ó di oníṣẹ̀ṣe ni, those people tó ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sà mà, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó tọ̀ sọ́nà kan kábàá lè tètè rí ọṣẹ fọṣọ wa ní abẹ́ ẹ̀gbọ́. Àwọn bàbá wa ní ẹ jẹ́ ká tọ̀ sójú kan kí ìtọ̀ wa bá lè hó, kí náà fẹ́ fi híhó ẹ̀ ṣe. Ìyẹn ni pé kó dàbí ọṣẹ. Ẹ gbọ́ mi bí gbogbo ẹ̀yin bàbá mi mùsùlùmí, ẹ̀yin àlàájà, gbogbo ẹ̀yin ẹlẹ́hàá pátápátá, àwọn tó sọ fún yín pé tẹ́ bá support, tẹ́ bá ti dá sí ọ̀rọ̀ Yorùbá nation, ẹ wọ́n sọ yín dẹlẹ́bọ nìyẹn. Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. They are enemy of tomorrow. Wọ́n fẹ́ kí ìran Yorùbá ó parun ni. Wọ́n fẹ́ sọ Yorùbá sínú ìgbèkùn àwọn ará bíbà yìí. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ará bíbà yìí gbógun ti ìran Yorùbá every blessed day tí a ò gbẹ́dọ̀ gbà. Yorùbá nation is not for religion. Tí adániwáyé dẹ̀ mọ̀, àní ká gba òmìnira wa kí àáfàá rójúráyè ṣe bó ti wù ú, kí kìrìsìtẹ́nì rójúráyè ṣe bó ti wù ú, kí àwọn oníṣẹ̀báyé ráyè ṣe bó ti wù wọ́n. Excuse me. Kí ààyè kó lè gba gbogbo wa, kí ọkàn Yorùbá lè balẹ̀. Struggle for the Yorùbá nation is not for a religion. Kò sí ọ̀rọ̀ religion bẹ́ẹ̀, torí àwọn tó ń gbógun ti ìran Yorùbá, wọn ò gbógun ti ìran Yorùbá nítorí ẹ̀sìn. Wọ́n ń gbógun ti ìran Yorùbá nítorí pé a jẹ́ Yorùbá, ọmọ kóòtù òjíire tọ́lọ́run ọba mi kọjú sí ṣe lóore ni. Ìyá mi Rasheedat Oyèlọ́lá, ẹ fi nǹkan dùn mí ránṣẹ́, yóò dára fún yín, ojú òní tì í. Àwọn tó sọ̀rọ̀, tẹ́ bá ti darapọ̀ máwọn Yorùbá nation, ẹ̀ẹ́dẹ́lẹ́bọ nìyẹn. No, ọjọ́ ọ̀la wa làwa ń jà fún. I'm evangelist. Láti bí ọdún bíi 3, 5, 6 tó ti bẹ̀rẹ̀, ṣé wọ́n sọ mí dẹlẹ́bọ ni? Ṣé wọ́n ní dandandan mo gbọ́dọ̀ lọ gbégbá kínní? No, kò rí bẹ́ẹ̀. Àwọn tó sọ irú ọ̀rọ̀ bẹ́yẹ, àwọn tí ò fẹ́ kí ìran Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára ni. Àwọn tó sọ irú ọ̀rọ̀ bẹ́yẹ pé tó bá ti jọ Yorùbá nation, wọ́n á sọ èdè lẹ́bọ, wọ́n á sọ èdè olóògùn, àwọn tí ò fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi ni. Tí mo dẹ̀ gbàládùá pé àwọn o, wọn ò ní ní ìsinmi, torí ẹni bá ti tako ìrìn àjò òmìnira Yorùbá, irú àwọn bẹ́ẹ̀ ò ní ní ìsinmi títí ọjọ́ ayé wọn. Wọn ò ní ní ìsinmi títí ọjọ́ ayé wọn.
Mo bẹ̀ yín àáfàá wa, gbogbo wa, àtàfà àti pásítọ̀ àtoníṣẹ̀ṣe lájọ ní ọmọ tó jáde yunifásitì tí ò níṣẹ́ ṣe o. Àtàfà àti pásítọ̀ àti bíṣọ́ọ̀bù àti wòlíì àti dàdánì àti babaláwo àtoníṣègùn, gbogbo wa lájọ lọ́mọ tó jáde yunifásitì tó padà lọ ń kọ́ télọ̀, lọ ń kọ́ hairdresser. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó gbé pọ́npọ́, kùmọ̀, àdá, ọ̀bẹ, ọ̀kọ̀, ìbọn tó ń bọ̀ ní ilẹ̀ wa, wọ́n sọ wípé wọ́n á dá Kìrìsìtẹ́nì sí, mùsùlùmí náà fẹ́ máa pa. Wọ́n sọ wípé wọ́n á dá mùsùlùmí sí, Kìrìsìtẹ́nì náà fẹ́ máa pa. Àwọn sọ wípé ẹ fi Kìrìsìtẹ́nì àti mùsùlùmí lẹ̀, àwọn aláwo náà fẹ́ máa pa. Immediately they know that you are Yorùbás, bíi pé kọ́gbẹ̀mí wa, kọ́gbẹ̀mí wa ni. Àní wọ́n fẹ́ pa wá nu, wọ́n fẹ́ gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ìkáwọ́dẹ̀rẹ́ kò lásọ̀ tẹ́nítẹ́ní sáà, kò sí tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tí wọ́n bá lè lé Gumi padà ní Saudi Arabia, tí wọ́n bá lè lé padà ní Saudi Arabia, àìmọye ọmọ Yorùbá tó ti lé padà tó fẹ́ ṣe àjì tí wọ́n jẹ́ orí àjì ṣe. Kò sẹ́ni tó máa lé yín padà, kò sẹ́ni tó máa sọ pé kẹ́ má wọlé bàbá yín. Nobody can deny you that you are not a Yoruba man or you are not a Yoruba. Ìyẹn ní pé tẹnitẹni tàkísà ní tààtàn, orísun wa ní kẹjẹ kájọ dìde fún kó má bàa parun. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, ìkúdí our leader, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n mà délé ayé bá ìgbàgbọ́ ni bá Kìrìsìtẹ́nì. Bàbá mà délé ayé bá mùsùlùmí ni, wọ́n dẹ̀ délé ayé bá àwọn traditional ni. Ṣé bàbá ló máa ní wípé tá a bá ti gba orílẹ̀-èdè wa, a máa pa ilẹ̀ yìí, a máa pa gbogbo mùsùlùmí run? Àwọn tó ń sọ bẹ́ẹ̀ làláì, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Àní ká gba òmìnira wa, kí àyè kó gba mùsùlùmí, kí àyè kó gba Kìrìsìtẹ́nì, kí àyè kó gba oníṣẹ̀ṣe, kó ní kálukú máa ṣe bó ti wù ú, kájọ máa gbáyìn lórí ilẹ̀ tó lódùmarè ọba mi tó fún ìran wa tá a jogún ẹ̀. Èmi a máa sọ, tọ́lọ́run ò bá fẹ́ gbàyè fàyè gba Kìrìsìtẹ́nì, kò ní jẹ́ ó wọlé Yorùbá. Tọ́lọ́run ọba mi ò bá fẹ́ fàyè gba mùsùlùmí, kò ní jẹ́ ó wọlé Yorùbá. Àwọn bàbá wa ìgbà ni wọn ò ní accommodate wọn, wọn ò ní fìfẹ́ bá wọn lò. So those people that tó jẹ́ pé topic tó gbé síta pé àwọn tó ṣe Yorùbá yẹ ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, ọ̀tá ọjọ́ ọ̀la wa ni wọ́n. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ pa Kìrìsìtẹ́nì run, wọ́n fẹ́ pa mùsùlùmí run. So bàbá mi, láyé àtijọ́ ní àyájọ́ ọjọ́ ọ̀la, ilẹ̀ Yorùbá máa ń dùn ni. Wọ́n máa tinú ilé kan bọ́ sínú ilé kejì, wọ́n máa tinú ilé kejì bọ́ sínú ilé kẹta, inú ilé kẹta bọ́ sínú ilé kẹrin. Jíjẹ mímu, ẹ kú ọdún èní o, ẹ kú ọdún èní o, ẹ̀mí á ṣe púpọ̀ o, ẹ kú ọdún èní o, ẹ̀mí á ṣe púpọ̀ o. Àní dá mùsùlùmí yàtọ̀ sí Kìrìsìtẹ́nì tàbá aláwo tó dẹ̀ ń yẹ Yorùbá. Ṣé ènìyàn lè gbèjà Ọlọ́run ni? Ọlọ́run ní gbèjà wa. Don't allow them to destroy the Yorùbá land. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ torí ènìyàn kan, torí ọjọ́ ọ̀la. In the olden days, tọ́mọ bá ti jáde ilé ìwé gíga, à ń gbàlù, àwọn bàbá wa máa gbàlù, wọn á gbàjó ni. Ṣùgbọ́n lóde òní, ó máa padà tó lọ kọ́ hairdresser ní. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfáà wa gidi, ẹ̀yin ìmáàmù gidi, ẹ̀yin ṣèyíkì gidi tí ò yé yé that you know the importance of freedom, ẹ bá wa fetí tó jẹ́ pé ó lálàáfíà gbọ́, kẹ́ bá wa digest ọ̀rọ̀ yẹn, kẹ́ bá wa tú kalẹ̀ pé ṣé lóòótọ́ àti lódodo ní ìran Yorùbá nílùú òmìnira. Àwọn tó sọ wípé wọ́n fẹ́ sọ àwọn mùsùlùmí di ẹlẹ́bọ, òye ní òye wọn, àwọn onísálábì 1990, àwọn onígbàlódé ẹ̀sìn, we must not allow them.
Let us join hands together and fight for the freedom. Torí èní kọ́, torí ọ̀la ni sà. Torí èní kọ́, torí ọ̀la, torí ikú tó pẹlẹ́dìyẹ kò gbọdọ̀ peléwúrẹ́. All the league imam, ṣe League of Afa and Imam àbí League of Imam and Afa in Yorùbá land, ẹ jọ̀ọ́, we all need the freedom. Tiwantiwa rèé. Bí wọ́n ṣe ń lé yín padà ní Saudi Arabia, kò sẹ́ni tó lè lé yín jáde nílé bàbá yín. It is because reason tó fi ń lé àwọn ènìyàn padà ní Saudi Arabia ni pé that name tẹ́ ẹ̀ ń gbé wọ Saudi Arabia, corrupt ní ìpilẹ̀ṣẹ̀, òpin ẹ̀ ikú ní, olè ní, ọ̀daràn ní Nàìjíríà. Let us build our own. Kẹwàá wọ tẹ bá wá ní ẹgbẹ́ lọ sí Mẹ́kà under the umbrella of our new nation, tí wọ́n bá ní tẹ́wọ́ gbà yín, tí wọ́n bá ní fàyè gbà yín. So ẹ̀yin bàbá mi, kò sí tó jọ àwọn tó fún yín ní wrong information. Torí tó jẹ́ kí n wá lálẹ́ yìí, bàbá kan pè mí, ẹ̀yin mo wá ní à ẹ kú ọdún o, akúmúra ọdún, ẹran ọdún iléyà ti tèmi dà, ṣé kí n send account number mi? Bàbá yìí wá rẹ́rìn-ín, ó lẹ́yìn tẹ́ ṣe Yorùbá Nation, tẹ́ ẹ sọ tán ti sọ pé tẹ́ bá ti lè gbà á, ẹ sọ gbogbo mùsùlùmí di aláwo ni, ẹ sọ gbogbo ilẹ̀ Yorùbá di oníṣẹ̀ṣe làláì. Kò sí tó jọ bẹ́ẹ̀. Gbogbo wa lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti yan tó wù ú. Gbogbo àdìtú lọ́lọ́dúnmọ́re, àwa má rí di ni. Kìrìsìtẹ́nì wá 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 wá, wọn ò lè rí di Ọlọ́run. Mùsùlùmí wá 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 wá, wọn ò lè rí di Ọlọ́run. Àwọn bàbá wa oníṣẹ̀ṣe wá wá wá, wọn ò lè rí di ẹ̀. Níbi tọ́lọ́run bá ìyà tọ́lọ́run ọba mi bá kù sí oníkálukú wa láti ń gbà kéèpé. Àwọn tó fún yín ní wrong information yẹn, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, League Imam and Afa in Yorùbá land, we want you to support the struggle, freedom for the Yorùbá race. Ìgbà yẹn la máa bọ́ nínú ìgbèkùn, ìgbà yẹn la máa bọ́ nínú ìgbèkùn sà. Ẹ̀yin bàbá wa, ẹ wò ó, ẹ rò dáadáa. A kó ẹsẹ̀ méjì sínú omi, ẹja ń fà kan, ṣáàkì ń fà kan, ọ̀nà ń fà kan. Ìbànújẹ́ ńlá ni gbogbo city wa ní ilẹ̀ Yorùbá làwọn Ìgbò àti Fúlàní sọ pé it belong to them. Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tó ń bá wa jà, ká tètè fọgbọ́n pamọ́, ká fọ̀rọ̀ tó dùn yí wọn mọ́lẹ̀ kán lè kó gbá wọlé. Àwọn tó ń bá wa jà sà, wọn ò fi tẹ̀sìn wá. Àwa ní ká má gbà kán mú ẹ̀sìn kán fi divide wa gẹ́gẹ́ bí ojúlówó ọmọ kóòtù òjíire. Àwa là nígbà ọmọ Yorùbá tó bẹ́ẹ̀ pé lóòótọ́ ọmọ kóòtù òjíire ni wá, we must not allow them. Ẹ má jẹ́ kí gba bí ẹ̀sìn mú wa. The only Yorùbá that recognize, accommodate any religion. Ìyẹn ò ní ká má jẹ́ Yorùbá mọ́, ìyẹn ò ní ká má mọ orísun wa mọ́. Orísun wa yẹn la wá dìde kí orísun wa ó wà ní ojú agbami tó fẹ́ tẹ̀rì, tá ò gbẹ́dọ̀ jẹ́ kó tẹ̀rì. Pé orílẹ̀-èdè tá a wà tó ń pè ní Nàìjíríà, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ ìran Yorùbá lára. Ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ ìran Yorùbá lára. In the olden days, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, Yorùbá produce professor. A rí àwọn tó jẹ́ mùsùlùmí láàrin wọn, tó jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wọn, tó dẹ̀ jẹ́ pé traditional là ń ṣe. Yorùbá produce doctor, engineer, chartered accountant, tó jẹ́ mùsùlùmí ni wọ́n, tó jẹ́ Kìrìsìtẹ́nì ni wọ́n, tó jẹ́ oníṣẹ̀ṣe ni wọ́n. Wọn ní láyé kò sí tó jọ. Oòduà textile, I have opportunity to see the record.
The list àwọn workers lára àwọn bàbá tó jẹ́ supervisor wọn bẹ̀. Mo rí Akimu ń bẹ̀, mo rí Yusufu ń bẹ̀, mo rí Samuel ń bẹ̀, mo rí Michael ń bẹ̀. Nígbà tí Yorùbá ń yìí jẹ́ Yorùbá, mo bẹ̀ yín ni o, ẹ̀yin àfáà wa, ijó wa àjọjó, àwẹ̀ wa àjọgbà o, ikú wa dẹ̀ rí àjọkú ni. Immediately you know yourself as a Yorùbá. Àwọn Fúlàní olóore kan tó fẹ́ ṣe wájú kọ́ pa wá ru o, kọ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. They have mission. Afẹni tó bá jẹ́ olójú fífọ́, tójú inú àti tòdí ẹ ti fọ́, ní òní rí mission tí àwọn Fúlàní ní àgẹ́sí wa. Bóyá mi ayọ̀ mi kù dáníjú ẹ̀kọ́ ọjọ́ 7, ẹ̀kọ́ ọjọ́ 3, bàbá mi. Bàbá àwọn bàbá wọn ti gba ilẹ̀ Haúsá fún àwọn tí wọ́n yọ̀tọ̀ mí ń bẹ̀ lẹ́nìí. They produce governor, senators, House of Assembly, minister. Àwọn tó ní ilẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, they did wọ́n silent wọn, wọ́n pa wọ́n lẹ́nu mọ́. Àwọn náà wá dìde pé bàbá wọn ti gba ilẹ̀ Haúsá fún àwọn, àkókò rèé fún àwọn náà láti gba ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ títí wọn. We must not allow it to happen. Abẹ́ ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti pẹ́ tí mo ti ń sọ pé mo rí fídíò kan pé àwọn àgbà Ìgbò kan sọ wípé Ilé Ifẹ̀ àwọn làwọn ní, Ìjẹ̀bú Igbó àwọn làwọn ní, Igbó Ọ̀rà àwọn làwọn ní. Gbogbo orúkọ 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 tó bá ti jẹ́, tó bá ti ní igbó igbó nú pélé, àwọn làwọn ní. Pábánbárí ẹ̀ tó burú jù, ibi tí àwa Yorùbá ń claim tá à ń sọ wípé orísun wa ní Ilé Ifẹ̀, Igbo now say that it belong to them. Ká lè mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, most especially ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ àfà, tẹ́ gbé ẹ̀sìn dání. Táwọn kan sọ wípé tẹ́ bá ti join wọn o, ẹ ti di oníṣẹ̀ṣe nìyẹn, tẹ́ bá ti join wọn, ẹ ti dẹlẹ́bọ nìyẹn. Kò sí nínú àjẹ́ndà Yorùbá. Bá gba orílẹ̀-èdè wa lónìí, orílẹ̀-èdè wa dúró lónìí, oníkálukú àní a fẹ́ kí àyè ó gba ọmọ Yorùbá, a fẹ́ kí ìran Yorùbá orí ògo wọn. Nígbà tó bá sọ pé a fẹ́ kí àyè ó gba ọmọ Yorùbá, kọ́ ọmọ Yorùbá lè rí ògo wọn lò, láti wá fi ọmọ Yorùbá sínú ìdè pé dandandan ẹ̀sìn kan báyìí ló gbẹ́dọ̀ ṣe. It was not in the agenda of the Yorùbá people. Orísun wa ní kẹ́ ẹ jẹ́ ká túnṣe. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin àáfàá wa, ẹ̀yin ṣèyíkì wa, ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́gbọ́n, tẹ́ ẹ jẹ́ olóye, tẹ́ ẹ wo ṣàkún ọ̀rọ̀ ibi tí Nàìjíríà lọ, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà is not a place for the Yorùbás, pé we did not belong to this country. Ẹ̀yin àgbà kọ̀ọ̀kan mọ̀ pé àwa Yorùbá o, we did not belong to this country, pé àdẹ̀gbẹ́dọ̀ Igbóọ̀rà, Ìjẹ̀bú Igbó, ẹ má bá mi dárúkọ àwọn ìlú tó sọ pé it belong to them. Àrífín ńlá, àbùkù ńlá. Haúsá náà tún sọ pé àwọn làwọn lẹ́kọ̀ọ́, pé owó groundnut wọn náà fi develop Èkó. Ẹ̀ẹ́dẹ̀já béèrè lọ́wọ́ wọn pé ṣé owó groundnut náà fi kọ́ port? It is because àti allow wọn kan fi ẹ̀sìn kan fi dà wá lórí rú. We must not allow it. Ẹ wo brother mi, èèyàn kan bú mi, ẹ má gbé yẹ wá. Ohun tó bá wo ní kálukú ní kó sọ. Ṣe gbọ́ mi? Èmi lèmi wà nílé, èmi ni mo mọ tí mò ń fèsì. Ẹ fẹ́ni tó bú mi, ẹ jẹ́ ká máa bú mi lọ. Ẹ jẹ́ ká bá bú mi. Fatalaisa lọ́lọ́run dá mi, àìtàn lọ́lọ́run dá mi, gbogbo ẹ̀ ló bá mi lára mu. Ẹ jẹ́ ká máa bú mi. Ẹ jẹ́ ká wà ó gbájúmọ́ ọ̀rọ̀ òmìnira wa. Ẹ jẹ́ ká gbájúmọ́ ọ̀rọ̀ òmìnira wa, ká gbájúmọ́ kí ìran Yorùbá bá lè tẹ̀síwájú. Ìjà kọ́ ló kù mí kù ń sí. Mo ti ń sọ tipẹ́ pé agbára tó kù Agbára tí ń bá ní, mo fẹ́ fi dojú ìjà kọ àwọn tí ó ní ìran Yorùbá ò ní nísinmi ni, àwọn tó ní ìran Yorùbá ò tó láti ní dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí wọ́n dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè ní Yorùbá tẹ́lẹ̀ kí ìjì 1914 kó tó ja ìran Yorùbá. Ẹ̀yin àfáà wa, mo bẹ̀ yín, ẹni ṣó ṣọ́ọ̀tì, ẹni ṣòwò sájáde àpò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá yẹn sọ fún mi pé ohun tí ó jẹ́ kí àwọn àáfàá àwọn mùsùlùmí sábà ẹ̀yin Yorùbá nation nìyẹn, pé ohun táwọn ń sọ fún wọn ni wípé gbàrà tẹ́ bá ti lè kéde orílẹ̀-èdè Yorùbá lẹ́nìí, ẹ̀ àná sì ké ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ ẹ̀sìn Islam mọ́, ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ́. Mo ní bàbá Akíntóyè Kìrìsìtẹ́nì ni, àbí bẹ́ẹ̀ kọ́? A ní àwọn àgbààgbà mùsùlùmí láàrin wa. Bàbá wa Gani Alágbàlá mùsùlùmí ni pọ́nbélé. Bàbá wa kan wà ní London, bàbá Ṣèyẹ, mùsùlùmí ni. Wọ́n pọ̀, àwọn àáfàá pọ̀, bẹ́ẹ̀ la dẹ̀ ní àwọn oníṣẹ̀ṣe láàrin wa. Ṣé gbọ́ mi? Ohun tó so gbogbo wa papọ̀ ni pé àjọ jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, that we believe that Ifẹ̀ òòyè níbi ojúure ti ń mọ́ wá, ibẹ̀ lórísun wa, and their target of enemy ni pé láti pa ìran wa rẹ́ torí ilẹ̀ wa. À ń pariwo ẹ̀ látijọ́ yìí, ẹ̀ tí rí n tó ń ṣẹlẹ̀. Àwọn tó tún jáde tó tún ní pé àwọn làwọn ní Ilé Ifẹ̀, pé Ilé Ifẹ̀ belong to them. Àwọn kan sọ pé Èkó àwọn làwọn ní. Mo sọ lánàá, mo ní gbégbégbé tá a bá kọ̀ tá a bá bá wọn gbé, wọn á gbé sẹ́yìn kùlé wa. Ṣé ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ń gbọ́ Emir of Adó Èkìtì, Emir of Àkúrẹ́, Emir of Ondo, Emir of Ìbàdàn, tàbí Emir of Lagos, kí wọ́n máa gbogbo ìlú tó wà lálẹ́gbẹ̀ẹ́ Èkó, kí wọ́n sọ gbogbo wọn di emir, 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 emir? Ṣé ó dìgbà yẹn ni? Ṣé ó dìgbà yẹ tí ọmọ aláṣọ wa tí ó bẹ̀rẹ̀ sí ń wọ àkísà ká tó mọ̀ pé nǹkan ṣe wá, pé we did not belong to this country? Eré ìje òmìnira làwa ń sá, kì í ṣeré ọ̀nà tí a máa fi dá ìjà ẹ̀sìn ńlẹ̀. Ẹnikẹ́ni tó bá ti preach against another religion in Yorùbá land now, ẹ wádìí ẹ̀ dáadáa, ọmọ àlè ni. We must preach about our freedom. Àwọn bàbá wa tó ṣe ẹ̀sìn àbáláyé níjọ́ àná that accommodate all the two religion, wọn ò fi tipátipá mẹ́nikẹ́ni, wọn ò ní dandan ẹ gbọ́dọ̀ ṣe ẹ, o gbọ́dọ̀ jẹ́ babaláwo, o gbọ́dọ̀ ṣe oníṣègùn. Táwọn bàbá wa ò bá fẹ́ kí ẹ̀sìn méjèèjì ó wọlé, wọn ò ní jẹ́ kó wọlé. So bàbá mi, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, we need you. Ẹ̀yin abiyamọ tí kì í gbọ́gbé ọmọ ẹ̀ kó mọ̀ tàti wèrè, we need you. Tẹ́ ẹ bá dákẹ́, Fúlàní yóò bo ìran Yorùbá níbòkúbò. Wọ́n ti wà nínú igbó wa o.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV.